Àwọn tó wà nílùú òyìnbó, ìyẹn lókè òkun, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó fẹ́ẹ́ ká wọn lára ju àwọn tó wà
Ẹ mọ̀ pé àwọn jìyà kan tó lọ, wọ́n ná ní ó ká wọn lára ni.
Wọ́n sì wá òkè jọ̀pọ̀ tó wà nílé tí ò wá ká lára ọ̀hún.
Oníyà tó ń pè ní lóníyà ló wà nílé. Àwọn tìlú òyìnbó yẹn, wọ́n tẹ̀ tí wá gbọ́n jù wá lọ bí. Kó tó send owó sí ẹ̀ gan sí i, ó ń dira ni. Gbogbo ọgbọ́n ló máa wọ́. Kó bá ní ọfẹ́ kọ́lé kan fún ẹ, a ti pèèyàn bíi márùn tó lọ fẹ́ bá investigate ilẹ̀ yẹn tí wọ́n gan mọ̀. Lẹ́yìn ìgbà yẹn, a ti béèrè iye tó ń ṣẹ́ dọ́là báyìí báyìí báyìí, báwo ni ìlú ṣe rí gangan gan, èló lẹ̀ ń jẹ àmàlà per plate. A ti béèrè iye tó máa. That's why I sọ pé tó bá send owó sẹ́lòmíì, ó ń ka lára. Báwo lẹ gbọ́n, báwo lẹ ṣe ń send owó? Ìwà yín ló fi ń ṣe bẹ́ẹ̀ fún yín. Oníyà tó ń pèèyàn ní oníyà, òun ní Yorùbá.
Oníyà tó ń pèèyàn ní oníyà.
Ẹ ní àárẹ̀ òrì òrì ìyá jẹ́ jẹ́ ọ̀bọ yìí, ìyá jẹ́ ọ̀nà.
Ní Yorùbá.
Ẹ tó bá ti rí nígbà tí bá ti rí gàrí díẹ̀ mú tẹ́nì kò tí ì mú látàárọ̀, mọ́ ní ìyá ń jẹ gàrí lásán ni mo mú o, láìsí kúlí o. Oníyà tó ń pẹ́ lòmíì lóníyà, òun ní Yorùbá. Ọjọ́ tí Abẹ́òkúta taxi driver bá lè ní 100,000 nínú account tó jẹ́ pé yàtọ̀ sí owó deliver, afẹ́yàwó tuntun. 100,000 péré, afẹ́yàwó tuntun. So I like generally ká máa oppress, wọ́n bínú ọmọ ológo, wọ́n ṣe kíní kan, I like ẹ̀. Àwọn tó sọ pé Yorùbá ò ṣe é jà fún yẹn, àwọn gangan náà ni dalérú dalérú tá à ń sọ. Kì í ṣe pé Yorùbá ò ṣe é jà fún, àwọn kọ̀ọ̀kan wà nípa ṣẹ́kẹ́ wa lábẹ́òkúta. Kíní kan ṣẹlẹ̀ ní àná yìí, ọmọ ní máa ṣe Haúsá kan, ó kàn déédéé park sí iwájú márúwá kẹ̀kẹ́, wọ́n lè yọ kọ́kọ́rọ́, ó dẹ̀ ń lọ. Wọ́n ní wá gbé kẹ̀kẹ́, ó ní kó sún kẹ̀kẹ́ sẹ́yìn, kó lọ fún un pé ibi tó fẹ́ park sí nìyẹn. Bọ́mọ Yorùbá kan ṣe sáná létí ẹ̀ nìyẹn pé kí ló dé. Àwọn Yorùbá kọ̀ọ̀kan wá dìde ńbẹ̀, irú àwọn èèyàn bíi gbé Sunday Igboho nìyẹn. Wọ́n wá sa Haúsá, ọ̀gá wọn béèrè wá sọ Haúsá nìyẹn, wá sọ pé kó má bínú pé òun ló ṣẹ̀ for the first time. So ẹ má máa sọ pé nìkan lé ẹ tí ìpàdé tó lé ní àti pé anú ẹnu àwọn tó ń oppress òkò ni. Ó dúró tì wá, àdẹ̀dójú tì í. Ara wa náà ló ń sọ pé ńgbà tó tì mọ́ ní kókó tọnu yẹn lórí ọ̀rọ̀ wa náà ni ó. Ó ti dé stage kan tí ìbá ṣe pé Sunday Ìgbòho, ọdún tí Sunday Ìgbòho dìde yẹn gangan gan, June ẹ̀ làwọn Fúlàní fẹ́ máa wọlé street to street láti kò ní inú igbó láti lọ́ọ́ máa bá gbogbo ìyàwó àwọn èèyàn sùn káàkiri street to street. Òun ló fẹ́ ṣe ń gbà yẹn. Ara wa náà ló ń sọ pé àṣejù ló ń ṣe. Àwọn politician ló ń sọ pé kíní kan kíní kan kan lè fi débẹ̀ wọ́n bó náà ní. So Sunday Igboho is not just a legend, he is a champion. Ó dúró ti Yorùbá, ṣùgbọ́n téèyàn bá dúró ti yàn tí wọ́n dúró ti ojú ní ó tì í. Akọni tó dá tó lélẹ̀.
Tó lélẹ̀.
Akọni tó kọ wúrà òní Sunday Igboho. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé akọni tó dúró gidi gan kò fìtì ilẹ̀ Yorùbá, torí pé ìpìlẹ̀ Yorùbá àti ń dára wa jù.
Ọ̀dàlẹ̀ pọ̀.
Tó bá ṣe wípé àwọn Ìgbò sọ wípé Sunday Igboho tó wáyé pé ọmọ ìlú àwọn ni, àwọn á ti di Biafra.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Béèyàn kan bó bá ń ṣe akitiyan tó sì ń fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí akọni, àwọn nǹkan tó bá ń gbé ṣe àtàwọn nǹkan tó ń ṣe ni wọ́n fi pè é lórúkọ náà, akọni. Tọ̀, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, akọni láriwo tó wà nígboro nítorí ọ̀rọ̀ 7 days ultimatum tó fún wọn ní Ìwéré Ilé. Ọjọ́ pé ńgbà ọjọ́ 7 yẹn pé lóòótọ́ òkè òkun ló wà ni wọ́n bá ní àwọn èèyàn kan náà bá ya wọ ìlú Ìwéré Ilé, wọ́n sì ní àwọn ní ọmọ ogun Olóyè Sunday Ìgbòho, àwọn ò wá dá wàhálà lẹ́ o, ṣùgbọ́n àwọn wá jẹ́ kí wọ́n mọ̀ pé ọjọ́ 7 yẹn ti pé, àwọn sì wá ṣèkìlọ̀ wà fáwọn Fúlàní tó ń ṣekú pani lágbègbè náà. Ọ̀rọ̀ yìí ó ń lọ káàkiri, ó sì ń jà rìnrìn ojú òpó ayélujára. Báwọn kan ṣe ń sọ pé káre láyé o, Olóyè Sunday Ìgbòho, awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, làwọn kan ní Kéènì àwọn tó mọ̀ wá yẹn gan, Sunday Ìgbòho mọ̀ kọ́ ló rán wọn níṣẹ́, àti pé mélòó lára Sunday Ìgbòho làwọn kan ń sọ. Tọ̀, ọ̀rọ̀ rèé o. Mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ kú kalẹ̀. Apostle Daniel Ayọ̀ọ́lá, ẹ kí àwọn tó ń wò yín.
Káàkiri gbogbo àgbáyé, àwọn tó ń wò wá, a kí yín, ẹ kú kalẹ̀.
Níbi tọ́rọ̀ dé dúró báyìí, ìyàwó ló kọ sẹ́yìn pẹ̀lú táwọn èèyàn ń sọ yẹn.
Ìgbà tẹ́tí ẹ̀ fi ń sọ̀rọ̀ lọ, kẹ́tẹ̀ tó pè lákọni ni ẹ̀mí mi sọ pé in Yorùbá land, Sunday Igboho is a legendary figure. Akọni tó dá tó lé ńlẹ̀.
Tó lé ńlẹ̀.
Akọni tó kọ wúrà òní Sunday Igboho. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé akọni tó dúró gidi gan kò fìtì ilẹ̀ Yorùbá, torí pé ìpìlẹ̀ Yorùbá àti ń dára wa jù.
Ọ̀dàlẹ̀ pọ̀.
Tó bá ṣe wípé àwọn Ìgbò sọ wípé Sunday Igboho tó wáyé pé ọmọ ìlú àwọn ni, àwọn á ti di Biafra. Ṣùgbọ́n aráalé Ìgbòho gan ló máa ṣekú pa Ìgbòho nílẹ̀ Yorùbá. Yorùbá ni mo fi sọ. Láti ìgbà tí ilẹ̀ Yorùbá ti dé sà, mi ò tí ì rí ẹni tó ní ẹ̀mí tó láyà tó Sunday Ìgbòho pé òun ò ní gbà kíyà jẹ àwọn èèyàn tó. Ìwé mélòó ní Sunday Ìgbòho kà? Ṣùgbọ́n ó ní vision, ó dẹ̀ ní visa foresight ju àwọn tó kàwé lọ. Ẹ wo dídí bàbá professor tó yẹ pé bàbá Akíntóyè àbí?
Ẹ Professor Banji Akíntóyè.
Ẹ wo bàbá yẹn ṣe láìkẹ́ tó, torí pé bàbá yẹn akọni lòun náà. Òun kàn kàwé ni, ṣùgbọ́n akọni tiẹ̀ kò sẹ́ni tó gbọ́ àwọn wọ̀nyẹn. Àgbà tí Sunday Ìgbòho dé, wọ́n ti wà lábẹ́lẹ̀ tó ń kùn. Ṣùgbọ́n Sunday Ìgbòho ló dúró gẹ́gẹ́ bí akọni akíkanjú. Akọni ni legend, akíkanjú ni champion. Tẹ́ bá wo Bíbélì gan nínú First Samuel chapter 17, wọ́n ní there arose a champion among the Philistines called Goliath of Gath. Wọ́n ní akíkanjú kan sì dìde láàárín àwọn Philistini tí a ń pè ní Goliath ará Gátì. Ará Gátì yẹn, title ni.
Title ni.
Yes, Goliath of Gath. That of Gath, ìlú ló ń jẹ́ Gath, but of Gath, wọ́n lè fi fún ní of Gath, ó mì wípé òun nìkan ló ní agbára láti léèyàn kúrò nílùú. He has power to send other people to exile. It's a title, a champion. So Sunday Igboho is not just a legend, he's a champion. Ó dúró ti Yorùbá, ṣùgbọ́n téèyàn bá dúró ti yàn tí wọ́n dúró ti ojú ní ó tì í. Ó dúró tì wá, àdẹ̀dójú tì í. Ara wa náà ló ń sọ pé ńgbà tán tì mọ́ ní kókó tọnu yẹn lórí ọ̀rọ̀ wa náà ni ó. Ó ti dé stage kan tí ìbá ṣe pé Sunday Ìgbòho, ọdún tí Sunday Ìgbòho dìde yẹn gangan gan, June ẹ̀ làwọn Fúlàní fẹ́ máa wọlé street to street láti kò ní inú igbó láti lọ́ọ́ máa bá gbogbo ìyàwó àwọn èèyàn sùn káàkiri street to street. Òun ló fẹ́ ṣe ń gbà yẹn. Ara wa náà ló ń sọ pé àṣejù ló ń ṣe. Àwọn politician ló ń sọ pé kíní kan kíní kan kan lè fi débẹ̀ wọ́n bó náà ní àbó náà kan la rí yìí. Dangote Refinery máa ṣiṣẹ́ by June. June ló ti di November yìí.
December ti dé tán.
Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ má bínú, mi tí ì sọ̀rọ̀ jìnnà. Ọ̀rọ̀ Sunday Igboho bó ṣe jẹ́ lọ́dọ̀ tèmi, ẹ lè padà béèrè question tẹ́ bá fẹ́ béèrè o, ṣùgbọ́n èèyàn tí ò gbúdọ̀ lọ láàrin wa báyẹn, èèyàn tí ò gbúdọ̀ kú, iná ẹ̀ ò gbọ́dọ̀ tàn, transformer tí ò gbọ́dọ̀ blow ni òní Sunday Igboho.
Olóyè Sunday Igboho, níbi tó wá dé dúró yìí, àwọn kan ní ẹ̀ Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é kú fún, kó jẹ́ lọ sinmi ààrẹ. Ẹ gbọ́, ṣe gbà bẹ́ẹ̀?
Àwọn tó sọ pé Yorùbá ò ṣeé jà fún yẹn, àwọn gangan náà ni dalérú dalérú tá à ń sọ. Kì í ṣe pé Yorùbá ò ṣeé jà fún. Àwọn kọ̀ọ̀kan wà nípa ṣẹ́kẹ̀ wa lábẹ́òkúta. Kíní kan ṣẹlẹ̀ ní àná yìí. Ọmọ ní máa ṣe Haúsá kan, ó kàn déédéé park sí iwájú márúwá kẹ̀kẹ́, wọ́n lè yọ kọ́kọ́rọ́, ó dẹ̀ ń lọ. Wọ́n ní wá gbé kẹ̀kẹ́, ó ní kó sún kẹ̀kẹ́ sẹ́yìn, kó lọ fún un pé ibi tó fẹ́ park sí nìyẹn. Bọ́mọ Yorùbá kan ṣe sáná létí ẹ̀ nìyẹn pé kí ló dé. Àwọn Yorùbá kọ̀ọ̀kan wá dìde ńbẹ̀. Irú àwọn èèyàn bíi gbé Sunday Igboho nìyẹn. Wọ́n wá sa Haúsá, ọ̀gá wọn béèrè, wá sọ Haúsá nìyẹn, wá sọ pé kó má bínú pé òun ló ṣẹ̀ for the first time. So ẹ má máa sọ pé nìkan lé ẹ tí ìpàdé tó lé ní àti pé ẹnu àwọn tó ń oppress òkò ní. Ìgbà tí gbogbo ẹnu wọn kò ńbẹ̀ yẹn, ó dákẹ́, wọ́n dẹ̀ bẹ̀bẹ̀. Ó dẹ̀ gbé machine yẹn. Wọ́n ní òkè àwọn ti gbọ́ pé kó gbé machine yẹn, ó gbé machine kúrò. Bó ṣe lóun lágídí tó.
Mìíràn bá kànrin ìka tẹ̀.
Ẹ ṣe sà, bó ṣe rí nìyẹn. So àwọn tó ń sọ pé aláṣejù ní ara àwọn ọ̀lẹ Yorùbá nìyẹn, àwọn tó ń fi wọ́n ṣèfàjẹ ṣeré lè rí yẹn.
Àwọn kan ní àwọn tó kàwé jù nínú ọmọ Yorùbá gan-an ló ń fìyà jẹ Yorùbá.
Àwọn gan ni.
Ẹ gbà bẹ́ẹ̀?
Mo gbà bẹ́ẹ̀.
Kí nìdí tẹ́ fi gbà bẹ́ẹ̀?
Kíní kan wà ní nature Yorùbá, tó bá ti wà a little bit better off, àwọn tó kù ti di inferior sí ẹ.
Àwọn tó kù ò já mọ́ nǹkan kan mọ́.
Ṣé kí wá pa ilé rẹ̀ kan, mo máa ń preach kíní kan, àwọn èèyàn mi inú wọn ò dùn bọ̀, mo ń sọ nínú church. Ẹ mọ orí èèyàn tí mo jẹ́. Ọjọ́ tí Abẹ́òkúta taxi driver bá lè ní 100,000 nínú account tó jẹ́ pé yàtọ̀ sí owó deliver, á fẹ́ yàwó tuntun. 100,000 péré, á fẹ́ yàwó tuntun. So I like generally ká máa oppress, wọ́n bínú ọmọ ológo, wọ́n ṣe kíní kan, I like ẹ̀. Oníyà tó ń pèèyàn ní oníyà, òun ní Yorùbá.
Oníyà tó ń pèèyàn ní oníyà.
Ẹ ní àárẹ̀ ọ̀rẹ́ ìyá ilẹ̀ jẹ ọ̀bọ yìí, òyà jẹ́ ọ̀nà.
Ní Yorùbá.
Ẹ tó bá ti rí Nígbà tí bá ti rí gàrí díẹ̀ mú tẹ́nì kò tí ì mú látàárọ̀, màá ní ìyá ń jẹ gàrí lásán ni mo mú o, láìsí kúlí o.
Kí ló tẹ́ fi sọ?
Oníyà tó ń pẹ́ lòmíì lóníyà, òun ní Yorùbá. Tá a bá ti lè wà a little bit high ju ẹnìkan lọ, a máa ń oppress ara wa ni. Fact mo sọ fún yín yẹn, ọmọ yìí, ọmọ ìyá tó ti dọmọ ìyá, bó ṣe rí nìyẹn.
Àwọn tó wà nílùú òyìnbó, ìyẹn lókè òkun, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó fẹ́ẹ́ ká wọn lára ju àwọn tó wà nílé lọ.
Ẹ mọ̀ pé àwọn jìyà kan tó lọ, wọ́n ná ní ó ká wọn lára ni.
Wọ́n sì wá òkè jọ̀pọ̀ tó wà nílé tí ò wá ká lára ọ̀hún.
Oníyà tó ń pè ní lóníyà ló wà nílé. That is why àwọn tìlú òyìnbó yẹn, wọ́n sẹ̀ tí wá gbọ́n jù wá lọ bí kó tó send owó sí ẹ̀ gan sí i, ó ń dira ni. Gbogbo ọgbọ́n ló máa wọ́ kó bá ní ọfẹ́ kọ́lé kan fún ẹ, á ti pèèyàn bíi márùn tó lọ fẹ́ bá investigate ilẹ̀ yẹn tí wọ́n gan mọ̀. Lẹ́yìn ìgbà yẹn, á ti béèrè iye tó ń ṣẹ́ dọ́là báyìí báyìí báyìí, báwo ni ìlú ṣe rí gangan gan, èló lẹ̀ ń jẹ àmàlà per plate. Á ti béèrè iye tó máa. That's why I sọ pé tó bá send owó sẹ́lòmíì, ó ń ka lára. Báwo lẹ gbọ́n, báwo lẹ ṣe ń send owó? Ìwà yín ló fi ń ṣe bẹ́ẹ̀ fún yín.
Ìwà wọn. Ìwà wọn.
Tó tiẹ̀ rí àwọn tó wà ní Amẹ́ríkà yẹn, wọ́n tẹ̀ tún láàánú dé. Àwọn Britain yóò láàánú, owó jìyà ni. Á ṣe fún ẹ.
Àmọ́ nǹkan ju wọ́n tó wà nílé gan.
Gbàtẹ́lómi lọ ń ṣiṣẹ́ bí ẹ̀ márùn-ún.
Tí ò ní Èmi ń ṣiṣẹ́, ìwọ ń gbowó oṣù, yóò bá fúrọ̀ rẹ.
Òtútù.
Èyí èdè Yorùbá yẹn nìyẹn. Tí ẹ bá wà nílùú òyìnbó tó send kan sí mi, mo mọ nǹkan tẹ́ ń là kọjá. Èmi náà ò dẹ̀ dúró ń bí.
Kò dàbí tàwọn kan tó jẹ́ pé wọ́n máa ń rò pé ojúṣe ẹni jọ, ó gbọ́dọ̀ ṣe ni, ó gbọ́dọ̀ máa fáwọn ni, ó gbọ́dọ̀ máa ṣe gbá ni.
Ọmọ kan send owó sí mi tí wọ́n pé mo jẹ bàbá ńlá ìyà. Èmi ni mo ẹ wo sà, wọ́n lè máa bóyá òun náà wà lára àwọn tó ń gbọ́ níbi tó bí kí tó wá wà báyìí, ẹ̀rí ọkàn yẹn máa wà nú ẹ̀. Street báyìí ni mo ti pàdé ìyá wọn. Mo ní gbẹ àjù bíi márùn lọ tí mo pásítọ̀ yẹn bíi márùn fún 5 years. Mo ní mo bẹ̀rẹ̀ ministry o, street ni mo ti bá màmá yẹn tó rìn lọ. Mo ní, "Màmá, mo rí gbàdúrà nítorí aṣọ kérúbù ló wọ̀." Mo ní ẹ̀dẹ̀ súnmọ́ pé kájọ máa ṣàdúrà papọ̀. Máa gbé màmá yẹn lọ sórí òkè, máa mú lọ sínú igbó pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tí prayer team mi. A gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Gbogbo ọmọ tó ní pátá ló lówó lọ́wọ́. Ọjọ́ tí ọmọ send ọjọ́ tí wọ́n send ₦100,000 pé kí n fi gbalé, màmá dẹ̀ sọ́ dìjà. Màmá ogun mo ní nǹkan mi dẹ̀ dé ogun, èmi ni mo ní nǹkan mi. Màmá ló tún wà káàdì nílé ni. Ọmọ lè máa gbá báyìí, ó mọ̀ nǹkan tí mò ń sọ. Màmá ẹ̀ ló tún wà káàdì nílé ni. So we have a lot of things like that tó yẹ pé àwa Yorùbá, ó ṣàdá fún mi kí n oppress ẹlòmíì, kí n tẹ́ lórí ẹlòmíì mọ́lẹ̀ ló ń ṣe wá. So Sunday Igboho, ó wà lára àwọn tó fi ara ẹ̀ jì fún Yorùbá, but àwa tá a sì wà náà tá a lè support ẹ̀ náà wà, Ọlọ́run fún wa lágbára.
Ó dà, ọ̀nà tó wá ń gbégbà yìí, àwọn kan bẹnu àtẹ́ lù ú pé àwọn ò gbà bẹ́ẹ̀, pé olóòótọ́ àwọn faramọ́, ṣùgbọ́n àwọn ò gba ìlànà tó ń gbégbà. Àwọn kan ní akọni olórí pípé ẹ̀dá ni, kò ní gbèyàn bá kàwé kórè èèyàn tó pé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ń mú un lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe ṣe.
Mi ò ní, ẹ wo sáà, mi ní àdírẹ́sì àwọn tí ó pè lákọni. Àwọn tó sọ pé òun ṣàṣejù yẹn ni mo fẹ́ àdírẹ́sì. Tí Sunday Igboho bá dá sí ń jọ́ sí tí Fúlàní stop, ká ní wọ́n ti para ilé wọn tán ni wọ́n ní sọ bẹ́ẹ̀. Kò sí Yorùbá tó dìde tó ṣàyà gbangba tó Sunday Igboho. Mo wá fẹ́ kẹ́ mọ nǹkan kan lénìí. Àwọn politician wa ló sọ fún wọn, sọ ńgbà kan, bóyá ẹgbọ́n tó sọ pé wọn ò gbọdọ̀ rí ìbọn lọ́wọ́ ẹnìkankan nígboro. Àwọn Yorùbá politicians ló sọ fún àwọn northern politicians pé ọgbọ́n tẹ̀lé fi mú wa nìyẹn o, ẹ seize gbogbo ìbọn wa. Àwọn politicians Yorùbá wa náà wá ń sọ pé àwọn release ìbọn. Ẹlòmíà lóun ní ìbọn 300, òun ní ìbọn 10,000, òun ṣe kíní kan. Àwọn tó dẹ̀ wá nú igbó wa tó ń pa wá, ìbọn dẹ̀ wà lọ́wọ́ wọn, báwo náà ṣe ní free? Yorùbá ló advice pé ká má jẹ́ kí ìbọn wà. Ẹ wá mọ̀ kan táwọn politicians yẹn ṣe, wọ́n ó yé wọn o. Wọ́n mọ̀ pé tí ìbọn bá ti wà lọ́wọ́ everybody, àwọn gan ò safe. But wọ́n sọ wí, wọ́n wá address ẹ rí pé for a very long time lọ́kàn pààyàn káàkiri, wọ́n ní àwọn gómìnà ò sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwọn iye Àbújá náà ti ń paná wọn nígbà during the time of Buhari. Ẹnu òkò ìgbà tẹnu òkò látòkè, ìgbà wo lẹnu ṣe lè kó sàlẹ̀?
Sálẹ̀.
So ṣẹ́rí ẹ̀, ìgbà táwọn ní kérúbù, wọn ní aláìmọ̀ kan ń pe Jésù ní bọ̀dá. Àwọn aláìmọ̀ kan ká ní Sunday Igboho ti gbà wá ni. Lẹ́yìn Jésù Kristi, lẹ́yìn Jésù Kristi, Sunday Igboho ló gbà wá. Pásítọ̀ ò rí wa gbà. Owó náà lọ ń pín l'Àbújá. Pásítọ̀ wo ló rí wa gbà lẹ́yìn Jésù Kristi? Sunday Igboho. I'm a man of God, I'm living a holy life and I'm into deliverance. Bó tọrọ tí ayé ò kì í fẹ́ gbọ́ là ń sọ yìí, because Sunday Igboho is not educated. Ìyẹn ló wá mí wípé kò mọ nǹkan tó ń ṣe. Orí ẹ̀ pé ju educated people lọ. Bàbá kan wọ́n pè ní Àjàdí Ìlọrin nílọrin gbà tó máa ń kọrin. Mo ti mọgbọ́n orí mi, bẹ́mi náà ò mọ̀wé o. Mo ti mọgbọ́n orí mi, bẹ́mi náà ò mọ̀wé o. Ìwé yàtọ̀, ọgbọ́n orí mọ̀ lọ́jẹ́ bàbá. Mo ti mọgbọ́n orí mi.
Ọgbọ́n orí Jùwé.
Ọgbọ́n orí jù lọ.
Ọ̀dà ọ̀yà.
Ẹ mọ̀ yí àwọn tó yẹ pé ọgbọ́n orí ó, àwọn tó ka, wọ́n kàwé, wọ́n ka wúrà, ṣùgbọ́n aṣèrè ni wọ́n. Bíbélì sọ pé Abneri ó dẹ̀ kú ikú aṣiwèrè, and Abner died as a fool died. When King David lamented upon Abner, he died as a fool.
Pẹ̀lú gbogbo intelligence tó ní, ó kú bí aṣièrè ṣe ń kú. Aṣièrè omi ìpè yẹn ya wèrè, omi ìpè ẹni aláìlọ́pọlọ, ó kú bí aláìlọ́pọlọ. Ìkan tó pè ní aṣièrè, ó ń ṣe bí wèrè. So Sunday Igboho is a potential professor. He has the brain of a professor, not academically. Bó ṣe rí nìyẹn.
Àfi bí ìgbà tẹ́ ẹ wo fídíò wa kan tí ọkùnrin kan tí a bá sọ̀rọ̀ tó ti sọ pé ó yẹ kán máa pe Sunday Igboho ní professor, pé òun fúnra òun ti fún ní oyè professor lójú ẹsẹ̀ Lẹ́ni yẹn sọ, ó ní òun tiẹ̀ ti fún lóye professor.
Mi ò tiẹ̀ mọ̀ yẹn. Ẹ jọ, gbogbo yẹn káàkiri gbogbo àgbáyé, tẹ bá lè ran ọmọkùnrin yẹn lọ́wọ́, inú mi á dùn. Ẹ tó bá dẹ̀ fipò náà máa ran èmi náà tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́, kó ràn mí, torí màá sọ, èmi náà sọ tèmi síta. But Sunday Igboho jẹ́ ẹni tó yẹ ká ràn lọ́wọ́, ó yẹ ká support ẹ̀. It's a movement, it's a ministry.
Àwọn kan tiẹ̀ ní kò ráàyè bójú tó ṣẹ̀ láti ọdún yìí.
Sunday Igboho is an institution. Kí lẹ sọ?
Pé àwọn kan tiẹ̀ ní kò ráàyè bójú tó ṣẹ̀ mọ́ láti ọ̀pọ̀ ọdún yìí, láti ìgbà tó ti bẹ̀rẹ̀.
He's a rich man. Ṣùgbọ́n gbogbo wàhálà yìí gan, ó jẹ́ kówó ẹ̀ lọlẹ̀ díẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ó máa rá láàánú àwọn èèyàn send kan sí i. Ẹ̀yin tẹ́ bá wà káàkiri, ọmọ Yorùbá, ẹ bá lè mọ mi ò- Sunday Igboho ràn mí iṣẹ́, èmi àti ẹ̀ ò pàdé rí, but mo wà lára àwọn tó like ẹ̀ jù, despite the fact that I'm a pastor. Ìgbà kan wà tó fẹ́ dàárín òun àti bàbá Adébóyè rú náà, wọ́n lọ sọ̀sọ́kúsọ bó ń sọ̀rọ̀ against bàbá Adébóyè. Ó dẹ̀ ṣàlàyé pé òun ò sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run o, Yorùbá yìí náà ní ẹni tó ń ṣàánú wa, ẹni ká bàjá. Àwọn ọ̀lẹ àárín wa, àwọn ló sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn.
Ó dà, àmọ́
Wọ́n lè máa bú mi o. Mo I'm used to it. Ẹ bú mi bọ̀, tòótọ́ ni mo bá yín wọ̀, òótọ́ lẹ́gbọ́ lẹ́nìí, òótọ́ lẹ́gbọ́.
Ó dà, níbi tó wá ọ̀rọ̀ wá dé dúró yìí, àmọ̀ràn wo lẹ fẹ́ gba gbogbo ọmọ Yorùbá lápapọ̀? Ìyẹn ní àmọ̀ràn wo lẹ lè gba olóyè Sunday Adéyẹmọ Ìgbòho?
Àmọ̀ràn tí mo lè gba Sunday Adéyẹmọ Ìgbòho ni pé kó wá ọ̀nà láti wá sílẹ̀ Yorùbá again.
Ó lóun ṣì ń bọ̀ náà.
Bó ṣe ń kó wa jọ, torí ẹ má jẹ́ ká tanra wa, even in that difficult situation, ó kó wa jọ o. Pẹ̀lú gbogbo àwọn oníkùmùkùmù ọ̀lẹ, àwọn ọ̀lẹ àárín wa, mi ní pé wọ́n ní àwọn tó ń sọ̀sọ̀ kóso, àwọn ọ̀lẹ láàárín wa, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, Sunday Igboho try o. Ẹ nígbà tó lọ sílùú one town to the village, tó ń sá kiri, àwọn Fúlàní yẹn sá kiri. Fúlàní ò bẹ̀rù ẹni tí ò bá kọlù wọn náà. Ọ̀hún tí tẹ bá fèsì rárá yín wọn tó lè bẹ̀rù ẹ̀. Wọ́n á bẹ̀rù ẹnì kankan. Bó ṣe rí ni mo sọ fún yín.
Àwọn ọmọ Yorùbá wa ń kọ́?
Ẹ Sunday Igboho yẹn, a tún padà sí ni, tó bá lè wá, àwọn kọ̀ọ̀kan wà tó máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
Ṣùgbọ́n ẹ má bínú, mo rántí ìbéèrè kan sáré sá sí mi lọ́kàn báyìí. Àwọn èèyàn kan ní àwọn olóṣèlú tí wọn ò bá ti fọwọ́ sí ohun tí Sunday Igboho gbé dání, wípé Yorùbá Nation ò lè ṣeé ṣe láéláé.
Òótọ́ ni, irọ́ dẹ̀ tó ni. Òótọ́ yẹn ni wípé àwọn olóṣèlú Yorùbá, ibẹ̀ ní gbogbo owó wa wà. Wọ́n mọ̀ bó ṣe ń tọ̀yàn. Sẹ́ni tó ń kú lọ ń sìn tébi ń pa, wọ́n ní o gbọ́dọ̀ support Sunday Igboho, gba 5,000. A ní kí ló tẹ òun lá change ọ̀rọ̀, kí ló tẹ ṣe Sunday Igboho yẹn gan? Wọ́n bá ẹ̀ conscience ẹ̀ ni, wọ́n ra ẹ̀rí ọkàn ẹ̀. So ni mo fi ní òótọ́ ni. Then ẹlẹ́ẹ̀kejì, irọ́ tún ni. Ìyà ò tí ì jẹ èèyàn débi kó jẹwé yá. Òun ló dìde lórí ọ̀rọ̀ ara ẹ̀. Tí a bá jẹ́wọ́ dáadáa, tẹbi pa wá, torí wá pa.
Pé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, eré mọ́dé sí
Ìyà ò jẹ wá jàre. Ṣebí wọ́n sọ ń gbà kan pé ìyà ò tí ì jẹ Nàìjíríà, tàbí ta ló lọ ń salẹ̀ jẹ lákìtàn? Ẹ rí i pé ìyà ò jẹ wá lóòótọ́ ni. Tí wàá bá jẹ, mo máa ń sọ kíní kan pé ẹ olótùú, ṣé ẹ mọ̀ wípé àwọn mẹ̀kúnnù kan wà, 100 naira.
100 naira.
100 naira.
Thousand naira.
Ah, no, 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 100 naira.
100 naira, ok.
Bíi pé ó rí ₦300, ó fi jẹ oúnjẹun láìsí pọ̀nmọ́.
Ní ẹ̀ bá ti tún lọ wá torí 300 mí lẹ́nu mi àtún fún hundred naira nìyẹn. Ṣe rí ipò hundred naira yẹn, wọ́n ti gbá kámú. Ṣùgbọ́n ipò thousand naira làwọn salary earner tó yẹ pé àwọn náà wà lára àwọn tó ń rẹ́ sí hundred naira. Tó bá ti di wípé salary earner, thousand naira, wọn rọwọ́ mú mọ́, thousand naira dẹ̀ ló pọ̀ jù. Tí wọ́n bá ti rọ́wọ́ mú mọ́, á affect àwọn hundred naira. Ẹ̀yin hundred naira, ẹ̀ẹ́dẹ̀ kí wọ́n ní kí làwọn lè ṣe? Wọ́n ní, "À, ẹ já dìde o." Hundred naira wa ní tẹ́ bá ti ní ká dìde, a máa dìde. Bó ṣe rí ni mo sọ fún yín yẹn.
Pé tí ò bá tí débẹ̀.
Revolution ò lè ṣẹlẹ̀ láyé níbi tí àwọn kan sì ń jẹ díẹ̀díẹ̀ tí gbogbo èèyàn ò bá rí jẹ. Wọ́n ń sọ yẹn fún yàn.
Wọ́n ń sọ yẹn fún yàn.
Wọ́n ń sọ fún yàn.
Wọn ò kì í sọ yẹn fún yàn.
Ẹ wo ààrẹ wa tó ní pé káwọn Nìjẹ̀ kan submissive àbí kan sí kínní. Ṣé Nìjẹ̀ ti wá submit? Mo ń béèrè ní, ṣé Nìjẹ̀ submit fún ECOWAS?
Mm-mm.
Kí lẹ ECOWAS wá rí ṣe sí?
Kò sí.
Iná ń jó lọ, ọmọdé tó ń fẹnu fẹ́, ìwọ tó ṣe ń ọmọdé tó ṣe ń wúrún gbọ̀n, ó ń fẹ́ ná, iná ń jó lọ tó ń fẹ́ ọ̀rọ̀ ni. Kí ló dé tí president wa padà lọ sí Nìjẹ̀ mọ́? Those people, they don't take no for answer. Of recent náà ń boast nílùú wọn wípé tí Nàìjíríà bá sọ̀rọ̀, àtàwọn bá parí, táwọn bọ̀ wá bá Nàìjíríà gbàjọba. Ṣé ó yẹ ká máa sọ bẹ́ẹ̀ fún wa ká tó gbọ́n? I'm not a rebel and I'm not a rabble rouser, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ sọ fún wa ni wípé ká jẹ́ kó rí wa pé o gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe, nǹkan dáadáa ni. Kò sí politician Nàìjíríà kankan tó máa gbọ́ nǹkan tí mo sọ ìtìmọ̀ ẹ̀ máa dùn. Òótọ́ mo sọ fún yín, torí pé àti jẹ yìí náà ni. Ọlọ́rọ̀ kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì di méje. Nigeria, we have over 200 million people, about 200,000 dẹ̀ ń jẹ gbogbo owó. Báwo lè bí òsì nípa wá? Ẹnìkan ní wọ́n ń kówó jẹ. Mo like language yẹn, wọ́n kówó ná, wọ́n ń kó jẹ ni. So gbogbo nǹkan wọ̀nyí ni Sunday, ẹni tó bá sọ pé Sunday Igboho ṣe jù rẹ̀, òun ni he has problem upstairs. He must have his brain examined. Sunday Igboho, èmi ò rí nǹkan kan tó bàjẹ́ ń pa ẹ̀ ju pé ká fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀.
Tọ́ orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Daniel Adeniyi ọmọ Ayọ̀ọ́lá, Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá ti ìjọ Trust of Christ and Miracles Church, aka Wisdom and Wonders Chapel, H Court Street, Abẹ́òkúta, Nigeria. My number is 08031114450.
Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Mọ̀mọ́ pé tó ti wo eléyìí, ẹ share fáwọn ẹlòmíín. Ẹ jẹ́ ká jọ pàdé ní comment section, ká mọ èrò tiyín náà lórí ẹ̀ lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.